Ẹ káàbọ̀ sórí ètò tòní, mo kí yín, ẹ kú ìyálẹ̀ta. Ohun tí à ń gbé yẹ̀wò ni ọ̀rọ̀ orúkọ. A ti sọ̀rọ̀ nípa orúkọ àbísọ, a ti sọ̀rọ̀ nípa orúkọ àmútọ̀runwá. Lónìí a fẹ́ sọ̀rọ̀ nípa orúkọ oríkì. Orúkọ oríkì ni àwọn orúkọ tí ó jẹ mọ́ oríkì ìdílé ẹnì kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bí àwọn tí ó wá láti ìdílé ọba, àwọn ni a máa ń gbọ́ tí orúkọ wọn máa ń ní adé nínú bí Adéfẹ́mi, Adéwálé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tó jẹ́ pé wọ́n ń bọ Ògún, àwọn là máa gbọ́ bí Ògúnládé, Ògúnmúyìwá. Àwọn tó wà ní láti ilé onílù, àwọn lẹ́ẹ̀ máa gbọ́ bí Àyànṣọlá, Àyàndélé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So orúkọ oríkì jẹ́ orúkọ tí ó pa tí ó jọ mọ́ orúkọ ohun tí bóyá tí wọ́n ń sìn ní ìdílé àbí oyè tí wọ́n ń jẹ ní ìdílé náà. Mo lérò pé ìwọ̀nba àlàyé díẹ̀ tí a ṣe ó ti yé yín. Ẹ ti mọ̀ tí à ń pè lórúkọ àbísọ, orúkọ àmútọ̀runwá àti orúkọ oríkì. Ìkẹrin sì ni orúkọ ìnagijẹ. A ó máa mú yẹn yẹ̀wò ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ̀yin olólùfẹ́ ètò mi, ó ní ìtàn kékeré kan tí mo máa ń ṣe lálaalẹ́ tí a pè àkọlé rẹ̀ Lábẹ́ Òṣùpá. À ń mú àwọn ìwé àtijọ́ bí àwọn ìrèké Oníbùdó, Igbó Olódùmarè wá sí etí ìgbọ́ yín láago 8 lálaalẹ́. Ẹ wo orí, ẹ pàdé mi lórí podcast @PolymerStory. Ẹ ó máa bá àwọn ìtàn aládùn pàdé ńbẹ̀. Ẹ ṣé o, ó dàbọ̀, a tún ríra láyọ̀.